Kò ní kúkú tó dáa.
Mi ì lè bára tó pé lọ sọ́run mọ́. Ìṣe pé èèyàn ń sọ̀rọ̀ ẹ fún mi. Látijọ́ tí mo ti gbá, tí mo ti rí áńgẹ́lì Òdúbànjọ, tí mo ti gba babalá, tí mo dọ́gba kí ẹ tẹ́ ti rán mi sẹ́ láti 2014 di òní, ní ìgbádùn ara mi. Mo ń rí owó ẹ sà, ẹ ló sà, mo ń rí owó àṣewòlíì sà, ṣùgbọ́n mi ìgbádùn ara mi. Mo ní ọ̀nà bá ará abroad, ará abroad gbọ́ràn bọ̀rọ̀. Etí ará abroad tẹ́ ẹ rí yẹn jẹ́ tó sọ̀rọ̀ kan fún itọ́ náà, wòlíì ń gbá wọn, ẹ̀rọ náà ń pa, ìdajì ẹ̀rọ náà ń pa.
Pé àwọn ará ìlú òyìnbó tó ń sọ pé
Wọ́n wò mí sí, mo ní onírọ́ ló pọ̀ jù nínú wọn. Mi ṣe wòlíì kan, àwọn bàbá àwọn ẹ̀sà nígbà tọ́lọ́ ń pè mí tán, Ọlọ́run tó yẹ nìkan tí mo ti máa mú dọ́dọ̀ ẹ̀, ìyẹn Ìyábọ́lá rẹ̀ máa ń kúnlẹ̀ iwájú ẹ̀ nìsà, wòlíì Ìyábọ́lá rẹ̀ ni bàbá nìsà, bàbá Ọládélé Abíọ́dún. Olùfẹ́ ló wà, máa mú ilé wájú ẹ̀sà, ó máa ń pè mí pé má fọ fẹ́ǹsì o, mi lè gbàgbé gbólóhùn yẹn.
Èkìlẹ̀ tẹ́ fi ní àwọn ará ìlú òyìnbó, àwọn ará diaspora pé.
Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ kì í fẹ́ Jésù, wọn lọ́lọ́run sìn, ìyanu náà ń wá. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ní ó ti wò ní ìdíjọba ọ̀run àpáàdì. Bẹ́ẹ̀ ni sà, ọ̀pọ̀ pè wá lórí fóònù wípé ẹjọ́ dádì àní Jésù, kí ló fẹ́mi lọ́kàn balẹ̀? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ́ wọ́n máa ń gbà pé gbogbo nǹkan lówó lè ṣe, ojú máa ń ti owó ń gbà mí. Àǹtẹ́sẹ̀ máa ń rárá lóyìnbó nínú àwọn tí kì í gbọ́rọ̀ jù láyé, àwọn lóyìnbó jẹ́ number one. Tẹ́ bá ní kan jí lóru, kan ka sáàmù báyìí, kan sì kan báyìí, wọ́n wá condition máa ń sọ ẹ̀ dádì ẹjọ́ ẹ bá mọ̀ pé condition ló fẹ́ wá fún èmi, kó jọ̀ ọ́.
Kó má message.
Kó má tiẹ̀ ní ìtí ẹ̀ fẹ́ gbọ́ first note tiẹ̀ lórí set mi, mi fẹ́.
Kò dáa, ẹ dẹ̀ tún jẹ́ kí wọ́n yé.
Tàbí lómi ka sáàmù lásán sómi alótìtù ti mú jù, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mo ní lọ́wọ́. So ọ̀pọ̀lọpọ̀ ló fogun jara wọn. Ẹlòmíì gan lọ́wọ́ rẹ̀ ló ìbò dúró sí. Ẹlòmíì ojúràn ojúràn ló yọ lọ́bẹ̀. Sẹ́márí olóòtú, gbogbo tá a máa ń ṣe láyé yìí la máa gbẹ̀sẹ̀. Àwọn tọ́lọ̀ fẹ́ lò nínú ayé ń ṣàṣìránṣẹ́ Ọlọ́run, àwọn táyé ti rò pin.
Àwọn táyé ti rò pin.
Tí àwọn táyé ti tí yóò tí wọ́n rò pé bóòlù ọ̀sẹ̀ fẹ́ ṣe Sà, àwọn lọ́nà fẹ́ lò fún, àwọn lọ́nà fẹ́ lò fún ayé báyìí láti tẹ ibi ìdùnnú ìránṣẹ́ tí mo dẹ̀ jẹ́ kan nínú wọn, gbogbo àgbáyé ló ń wò mí.
kankan. Àáfàá sọ pé Báíbù.
Àáfàá. Ó ní kí n lọ gbé báíbù mi.
Kò ní kẹ́ lọ gbé Kùránì. Ó ní kẹ́ gbé báíbù, kẹ́ wá wọṣọ funfun.
Kí n lọ dá máa gbàdúrà ní orí òkè fún ọdún kan lálálẹ́. Nígbà tó pé ọdún kan àti ọjọ́ 3, live báyìí ni mo rìn lọ láago 3 òru, live mo dẹ̀ Raymond Òdúbánjọ, Raymond Òdúbá, ó jáde ní òfurufú báyìí. Mi ní sọ gbọ̀tán lórí ètò yìí o. Ó jáde, ó wà irú àga báyìí, àga gold. Ẹ̀mí mi wá jáde lọ bá live ní ìṣó. Ó ní wọ́n gbàgbé ní Christ Apostolic Church. Ó ní kì í ṣe abá Ọlánùkòso ló dá sí èsì sílẹ̀.
Pé ẹnìkan kọ́ ló dá sí èsì sílẹ̀.
No. Àwọn mẹ́ta ló ní CAC.
Àwọn wò ni?
Ọ̀pá àṣẹ àti abàtà àtàṣọ ẹ̀ tó transfer àtàjọ sọ̀rọ̀ tán, ó sọ gbólóhùn kan kíkí má dalẹ̀ o. Kò sí ẹ tí mi lè wojú lórí ọ̀rọ̀ Òdúbànjọ sà, lẹ́yìn Jésù Kìsì àti Òdúbànjọ, kò sí ẹ tí mi lè wojú nínú CAC sàtọ́ bá sọ pé kò rí bẹ́ẹ̀ sà, kò sí ẹ tí mi. Àwọn kan ìrọ̀rọ̀ tí mo sọ yìí ti déwájú General Evangelist Ezekiah bàbá lọ́ọ́ tí mo fojú kan Òdúbànjọ, ọjọ́ ni mo fojú kan Jésù Kìsì live lójú oorun tí mo sùn lórí àpáta. Wọ́n ní kí n lọ gbà àwẹ̀ marathon ọjọ́ 3, 21 days. Lẹ́yìn mo gba ọjọ́ 3, mo gba 7 days, mo gba 21, mo dẹ̀ gba 40 days. 40 days parí ni mo rí Jésù Kìsì tán, mú mi lọ sọ́run.
Jésù mú yín lọ sọ́run.
Mo sùn, wọ́n mú mi lọ sí ọ̀run sà. Inú òṣùpá tẹ́ rí tó máa ń jọ lóru yẹn, ibẹ̀ ni ilẹ̀kùn ọ̀run wà. Àwọn tó wò mí ń wò mí báyìí, ṣọ́ọ̀ṣì tí mo ní l'Àbújá kì í sọ̀rọ̀ 15 million. Olúwa ní kí n mú aṣọ mi, kí n kú ń bẹ́ o, kí n padà wá sí ìsọjí ìkẹyìn.
Àwọn wo ló wá wà ní tàbújá?
Olúwa ní kí n lọ yọ̀ǹda ẹ̀fọ́rídì. Mo dẹ̀ sọ ẹ̀fọ́rídì, mo dẹ̀ yọ̀ǹda, mo dẹ̀ kú ń bẹ́. Mo ní evangelist, mo ní pastor, mo ní gbogbo lọ́mọ ọjọ́ ní gbogbo ẹ̀, mo yọ̀ǹda gbogbo ẹ̀. Torí ayé òní mọ̀gbà téèyàn ń sow seed. Nígbà tó gbọ́ bá dé tó lọ ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ kan fún yín lónìí, gbogbo èèyàn wò mí. I'm not a rich man, I'm not a poor man. Máa ní jet, máa lówó, máa lọ́rọ̀, ọrọ̀ àti ọrọ̀. No mọ́ sàmì olóòtú, mọ́ máa sàmì. Nǹkan kan wà ẹ mọ labour táwọn èèyàn ti labour, àwọn oní àgbáyé ti labour. Ìgbà tẹ́ ń labour sí ayé òní rí. Òdúbànjọ sọ̀rọ̀ kan fún mi pé wọ́n jẹ́ òun lówó ní United Kingdom níjọ́ tí mo rángẹ́lì ẹ̀.
Ní UK.
Bẹ́ẹ̀ ni, 300.5 billion ó ní wọ́n jẹ́, ó ní wọ́n á sì san fún mi.
Ṣé dollars ni àbí náírà?
Kò sọ, ó sá ní trillion. Àwọn mẹ́ta ló dá sí èsì ilẹ̀. Òdúbànjọ, bàbá ọlọ́ba kí ẹ, àwọn mẹ́ta ló dẹ̀ máa padà á tó sí èsì. Wọ́n wà tó rí pẹ́ẹ́fù fún owó kan tó lè kábíyà tó lè gbà. Máa tó tọrọ lórí ètò mo wáyé o.
Àbí kán kọ́ send owó náà.
Ẹ máa gbọ́, ṣé máa rí Ẹ jẹ́ sẹ̀sáǹbù kan fún yín. Bọ́lọ̀ ṣe ń bá mi rìn, màá sọ fún yín. Wọ́n ní tágbà fi ń jẹ́kọ̀ọ́.
Àbí wílú wà.
Tí àgbà wòlíì bá sọ̀rọ̀ yẹn, ẹsẹ̀ ní kó tú tó fi ń jẹ́kọ̀ọ́ yẹn ni ẹsẹ̀ ní kó tú fún sá. Ẹnìkan pè mí, ó náà wá promotion. Màá máa ọ̀rọ̀ mi màá máa gé torí ọ̀rọ̀ máa tabalé àtàbòkò.
Àbọ̀kù.
Olúwa ní ká lọ wá ń jẹ, ẹ máa ẹ gbọ́ o, bóyá owó ara mi kí n ná o, ẹ jọ̀ọ́ ẹ̀yin olóòtú. Olúwa ní ká lọ wá ń jẹ, ká ṣe oúnjẹ tẹnu oúnjẹ gidi tó dáa, ká gé ẹran sí, ká lọ gbé fáwọn àwọn táwọn mọ̀ pé wọn ò róúnjẹ jẹ. Ẹ jọ̀ọ́, sóòrùn mo fẹ́ ná. Sá.
Tolúwa dẹ̀ sọ pé kẹ́ ẹ ṣe ní nítorí ẹnìkan bóyá tó bá.
Tí ò bá ti ṣe, kò sí promotion. Ẹ̀yin ò mọ̀ pé àwọn tí ò róúnjẹ jẹ yẹn, àwọn tí ò ní yẹn, àwọn tẹ́ ó kú dẹ́ka tó fẹ́ mọ̀ pé wọ́n lógo ni. Táwọn àṣírí wà o nínú iṣẹ́ ẹ tẹ́ pé Ọlọ́run gbé àṣírí wá. Tí àwọn ò bá tó dásìkò yìí, màá ti là àsìkò ní nǹkan. So kìíní yẹn, tí ọmọdé ò bá ní sùúrù tó wà gbà pàgbọ́ mọ́tò owó gbá kan ní sùúrù fúnra wọn.
Kàn ní sùúrù.
Christ Apostolic Church, Olúwa ní kan wá unit.
Wọ́n dẹ̀ yọ kan.
Kan dẹ̀ yọ kan, kán mọ̀ rule ṣọ́ọ̀ṣì fúnra wọn mọ́, kán jẹ́ káwọn aláṣẹ máa rule ẹ̀. Are you listening to me, sir?
Àgbọ́yé.
Wọ́n dẹ̀ ní kí n sọ fún wọn, orúkọ ọba Ọlánìkòso tẹ́ máa ń pè sí èsì inú ń bí Òdúbàjọ́ nínú ẹ̀gbọ́n bá Akínyẹlé. Tí wọ́n bá unity ẹ̀fọ́ lójú àtẹni sẹ́wọ̀n sí èsì máa pín o, tó máa pọ̀ o. Àwọn tó bàbá
Pé wọ́n jẹ́ ariwo Babalọ́lá Babalọ́lá nìkan.
Orin kan wà tán máa ń kọ́ sí èsì, kò correct.
Oríwo nìyẹn?
Ẹ ṣe.
Ẹ kọ́.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run Babájídé, Babájídé kọ́. Kò ṣiṣẹ́. Ó gbàgbá ló ń gbọ́ mi sìn, kò ṣiṣẹ́, kò work. Babájídé ọmọ ló jẹ́ Òdúbànjọ, Babájídé ọmọ ló jẹ́ Bàbá Kíyẹlé. Christ Apostolic Church gbòrìgbò ní ilé mẹ́ta náà kọ́ mo fojú rí. Òdúbànjọ dósì kan, Babalá dósì kan, Bàbá Kíyẹlé dósì kan, tó máa ń ṣe meeting lọ́rùn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa ń dó sórí àga, tó kù máa ń line up bí ìgbà tó ń ṣiṣẹ́ ní bí ìgbà tó ń ṣe assembly ni. Bá a ṣe ní president.
Ta ni igbá àkọ́kọ́?
Ọba Akínyẹlé.
Ta ni ìkejì?
Òdúbànjọ.
Ta wá ní kẹta?
Babalọ́lá.
Ó sì wá jẹ́ Babalọ́lá.
Babalọ́lá jẹ́ wòlíì àti evangelist tó ń ṣèṣọ́jí kiri bí baba stars wà. Òdúbànjọ ló kọ gbogbo òwe orin tán kà CAC lẹ́ rí. Òdúbànjọ ló kọ. Inú Christ Apostolic Church náà ti jáde. Níṣẹ́ tí mi bá wa, Jésù kìí sì ní gbogbo wa, ṣùgbọ́n ẹ má jẹ́ á gbàgbé wípé ó ní ẹ̀tọ́ kan tí Jésù tọ́lọ́run fún Jésù kìí tó bá wá sínú ayé, a ó ti orúkọ rẹ máa gbáyé lá, orúkọ rẹ la ó ti máa pè mí. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Láì ìgbà tí wọn bá ti unite, Òdúbànjọ ọ̀sẹ̀ ń gbé pósí Òdúbànjọ jáde ń sìn mí lọ́lọ́ba bẹ́ẹ̀ scan 2019. Ó sọ bàbá yẹn try o. Ẹ má jẹ́ ń fọ ọ̀rọ̀ yìí, ká má parọ́, ká má jalè. Ẹ ká try ní sí èsì.
Pé bàbá táyà try.
Ó ṣiṣẹ́. Ẹn tó bá rí ẹ̀sà, ẹn tó àbí nílé wòlíì tá a ṣe bọ́n ṣe gbágbá ìgbówó ní ilé o, kí n wá ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, kí n kọ́ Jerusalem tán, kí n ṣe kí n gbé fún sí èsì mi tí try to ó try. Wọ́n ti rí ìjọ tí ọ̀tá bàbá Adéwì máa kú, kò sẹ́nu ẹni tó gbà nù yóò tù. Táàbà tiẹ̀ ronú pé táàbà tẹ̀sí ẹ̀ tún wọn sáà ní dàgbà bíi tiwọn. Àmọ́ ajókòó sórí àgàtì ẹ̀ máa ro kúrò mi. Mo ṣe kéré máa yọ̀ lè ro kúrò mi o. Ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Tábà lọ ka Genesis, ibi tí ìlérí tó wá bàbá Abraham, tó wá fún bàbá Adébóyè, ìlérí tó wá fún Abraham ni sọ́mà lò sínú ọmọ Abraham ni. Bàbá kí ni ẹ̀ máa ń gbé nínú gan? A ò sọ́ra wa lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run dẹ̀ ń wọ́nu wa. Ká tó parí ti Christ Apostolic Church, káwọn ọmọ youth, gbogbo ẹ̀yin youth, 3,600 ní gbogbo wa tọ́lọ́ post, ká try ká lọ sí kéne, ká lọ dúró síbi tọ́lọ́ ní ká dúró sí. Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹni tó ń rán ní promotion sí, tí ò bá promotion letter, tí ò lọ bí tó rán, 2027, ẹ̀jẹ̀ ló fi máa kí o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù tí aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Mo kí yín lọ́dẹ̀ yìí níbi tí ẹ ti wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run. Inú mi á dùn, màá fẹ́ kí wọ́n kí ẹ̀yin tí ẹ wò wọ́n jákèjádò àgbáyé, kí wọ́n sì dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ àti ilé ìjọsìn tọ́lọ́run ti ń lò wọ́n. Ẹ kí àwọn èèyàn.
Orúkọ mi ni Prophet Evangelist Olúbánjọ Adéníyì, tí mo jẹ́ ìkan nínú wòlíì nínú CAC, Christ Apostolic Church, The Right of God Does Wonder, Jerusalem City, láti ṣe ìsọjí ìkẹyìn gẹ́gẹ́ bí Olúwa ṣe rán wa. Orúkọ mi nìyẹn. Mo dẹ̀ kí àwọn aráalé.
Ẹ sọ̀rọ̀ kan sìn, ẹ ní láti inú ìjọ CAC.
Christ Bẹ́ẹ̀ni, Christ Apostolic Church.
Láti ṣe ìsọjí ìkẹyìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ mú wá láti bí ìjọ CAC, Christ Apostolic Church, kí ni tó túmọ̀ sí gan lọ́rìn kí ni wọ́n?
Orúkọ Jésù.
Àmín.
Kí n tó dà bẹ́ẹ̀ yẹn, Olúwa ní ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá, gbé ọ̀gá yẹn ológo, torí pé o máa ń gbọ́ tèmi, torí pé o tó gbọ́ tèmi lónìí. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Gbogbo etí tó fẹ́ gbọ́ àtàtà fẹ́ sọ, ẹ̀mí mọ́, wọnú ayé wa sọ̀rọ̀.
Àmín.
Wọnú ayé wa sọ̀rọ̀.
Àmín.
Ní kí láǹfààní èèyàn tó jèrè gbogbo ayé tó sọ ìjọba ọ̀run ẹ̀? Olúwa, má jẹ́ á sọ ìjọba ọ̀run nù.
Àmín.
Gbogbo ohun tá a ṣe àti ohun tá a sọ tí ó tá a ní fi déjọba ọ̀run, Olúwa, má jẹ́ á sọ.
Àmín.
Ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ tá a sọ àti bó ṣe fẹ́ tọ́ wa sọ́nà yìí, bàbá, Olúwa, jáde lólógo sí mi.
Àmín.
Ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹni kí ni ná?
Pé kí ni ìjọ CAC jẹ́ gan lọ́rìn kìnìún?
Praise the Lord.
Hallelujah.
Ṣé mọ̀ pé ètò tá ń ṣe yìí, gbogbo èèyàn ló ń wò, and then àwọn bàbá wa kan ní Olúwa náà máa wò. Èèyàn dẹ́gbọ́ lọ sọ nǹkan tí Ọlọ́run ò sọ. Ìjọ CAC, number one, ọdún yìí mo máa pé 37 years. Tẹ bá dẹ̀wò CAC sí, wọn ti dá sílẹ̀ tó ọdún mélòó wa? Ó ti lọ one hundred and something years.
Pé ọdún tá a wà nínú ẹ̀ yìí.
Ọdún tá a wà yìí, December 25 ọdún mo máa pé 37 years.
Lẹ máa
That's 1987. Sẹ́ẹ̀rí pé torí tí n bá sọ éèjì mi ń sìn, sábà wá ń sọ̀rọ̀ ẹ̀ wá ní bóun ló ṣe jẹ́, bóun ló ṣe mọ̀, èmi ò dẹ̀ máa ń lọ seminary o.
Kí ló dé tẹ̀yìn ò tiẹ̀, ẹ má bínú, ẹ jẹ́ kọ́ mu láti bí, kí ló dé tẹ̀ ẹ̀ máa fi èjì yẹn pamọ́? Ẹ ò pé
Ẹ ọdún tí mo fẹ́ kú mo mọ̀, oṣù tí mo fẹ́ kú mo mọ̀, ohun tí ó máa pa mí mo mọ̀. Gbogbo ẹ̀ Jésù sọ fún ìgbà tó pè mí, ní tí mo dẹ̀ wá sí láyé mo mọ̀. Gbogbo àgbáyé ló ń gbò mí báyìí. Ọdún tí mo máa kú mo mọ̀.
Ẹ mọ̀. Ọdún wo ni?
Yíyẹ sọmarí tọ́lọ́ bá sọ pé ó máa lọ ọdún years láyé, ó sàmọ̀ yé jì ẹ́. So bàbá mi kan máa ń sọ̀rọ̀ kan pé ohun tí ó máa pa òun mọ̀.
Táìmù tó máa kú òun mọ̀ ọ̀rọ̀ pé ẹnu pa kò purọ́. Àwọn méjì ló sọ̀rọ̀ yẹn lórílẹ̀‐èdè lọ́rọ̀ pé ọ̀nà pa. Ẹni tani ẹ̀ tani?
Tani?
Bàbá Adébóyè sọ, wọ́n ní irọ́ ló ń pa. Bàbá Adébáyọ̀ sọ, wọ́n ní irọ́ ló ń pa lẹ́kọ̀ọ́. Kò parọ́. Ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé.
Christ Apostolic Church ẹ̀yẹ, Christ Apostolic Church mi ní interest nígbà tán bí mi.
Akílódé?
Gbọ́ ẹsẹ̀ padà wá sílé ìsàtẹ́rì, kò tí pé ọdún inú oṣù kẹsàn-án ọdún tó lọ, mo padà wálé nílùú Àbújá. Àwọn tó ń gbọ́ mi mọ̀ mi, mo kọjá wòlíì kan tó fọwọ́rọ́ sẹ́yìn nílùú Àbújá ní federal. Ogun tó fẹ́ ja ìlú Àbújá ńlá sí ẹ̀, èmi wòlíì mo wà náà, wòlíì tó dá dúró tó lọ́wọ́ kí n lọ pàdé òun lábẹ́ àpáta nígbà táwọn dá síta náà fẹ́ bọ́ǹbù Àbújá tán náà ń kérú wọn kó l'Àbújá. Gbogbo fídíò ẹ̀ máa fi hàn lórí sẹ́ẹ̀tì tí mo ṣe tó lọ́wọ́ ní kí n lọ sínú igbó fún ọjọ́ 3, kí n lọ ọdún sábẹ́ àpáta pé ọmọ mi, mo dá ogun Àbújá dúró, ṣùgbọ́n after 10 years kankan máa ṣẹlẹ̀ l'Àbújá.
After 10 years.
10 years, máa fi fídíò ẹ̀ nǹkan kan tí máa ṣẹlẹ̀ l'Àbújá.
Kí ni kan náà?
Olúwa sọ pé ìlú Àbújá kì í ṣèlú tí èèyàn gbọ́dọ̀ rí láìlé lórí. Kán kọ déètì òní lẹ̀. Ìlú Àbújá federal, 24 years, 26 years mo gbé bẹ̀bẹ̀, mo ti marry, ibẹ̀ lọ́nà ti pè mí, ibẹ̀ mo ti bá ìpè sí èsì pàdé, máa sọ gbọ́ ẹ̀ fún yín níbí.
Kódà ẹ jẹ́ ká wá mú, ẹ jẹ́ ká padà ká bẹ̀rẹ̀ sí mu ìjọ CAC. Ẹ ti bẹ̀rẹ̀ sí yànnà náà, ẹ sọ wípé ọmọ ọdún yín 37, ìjọ CAC.
ọdún
Kí ni ẹ fẹ́ fà nǹkan yọ̀ bẹ̀rẹ̀?
Bí ìrìn àjò mi ṣe bẹ̀rẹ̀ lélẹ̀, mo jẹ́ nìkan tí ngbà tí mo kúrò nílùú Iléṣà, màmá mi bẹ Ọlọ́run wá mú mi kúrò nílé ni. Àwọn alágbára kan wà nílùú Iléṣà lónìí báyìí ń ṣe tán pa lágbára alágbára alágbára alágbára. Nígbà táwa wà nílé, kò sẹ́ni tó nílùú mi, kò sí ìjòyà tó bá ti ń wojú tèmi torí mo lé pọ̀. Nígbà tí mo dé ìlú Àbújá sà, mo bẹ̀rẹ̀ ayé mi wẹ́rẹ́, mo kọ́sẹ̀ kọ̀sọ́sàn ṣe mẹ́sìn bíríkìlà tí mo dẹ̀ mọ́ dáadáa. Ojú oorun tí wọ́n máa ń kọ́ mi ń sẹ́. Mo sáyẹn ọdún 4, mo lu ọdún 1, mo tún kọ́ ọ̀gá mi ń sẹ́. Mo ọ̀pá àwọn tó máa mọ̀ mí dáadáa ní Wọ́n máa jẹ́rìí sí.
Wọ́n máa jẹ́rìí sí. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Kọ̀ǹtrátọ̀ ni mí tí ìṣe kọ̀ǹtrátọ̀, mo ń gba kọmíṣánná òkìrò, ó wà náà tó ń gbéṣẹ́ fún mi lábújá. Ṣùgbọ́n mo wá ní ìkankan nínú mi lọ ṣọ́ọ̀ṣì, mo máa ń náwó sílé Ọlọ́run. Mo níṣẹ́ láti kékeré, mo ti máa ń náwó sílé Ọlọ́run sà. Ó wá dọjọ́ yìí, wọ́n gbaṣẹ́ lọ́wọ́ mi, wọ́n wà nílé fọ́dún kan, mi lọ bí iṣẹ́ bí ìbíṣẹ́ ṣe. So à ń pe ẹnìkan ní Sọlá, àná mi ni, ẹ̀gbọ́n ìyàwó mi ni. Ó wá lórí òkè kan, kérúbù dẹ̀ ni, ṣùgbọ́n aṣọ ara lòun náà máa ń wọ̀ lọ sórí òkè ìgbà yẹn. Ó wá ní kí n jẹ́, ìyàwó mi wá ní kí n já lọ sí orí òkè yẹn, bá tẹ̀lé the road nígbà tá ń pàtẹ́wọ́ gbá wọṣọ ara, mo dẹ̀ rí Mósè Orímọládé. Mósè Orímọládé ó bá sọ̀kalẹ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì.
Látọ̀run wá.
Bẹ́ẹ̀ láìfù báyìí, mo ranjú lẹ́bàá, mo ń wò báyìí.
Mósè Orímọládé.
Bẹ́ẹ̀ ni tí wọ́n là ṣe bàbá níkà rẹ̀. Nígbà tó dé, ó wọṣọ yẹ́lò, àwọn áńgẹ́lì ẹ̀ forí balẹ̀ báyìí náà wá ní ah, ó wá tẹnu mi sọ̀rọ̀ pé kérúbù ló máa lórí òkè yẹn nígbà àwo ìjọ náà fún mi ní sẹ́ 950,000. Ẹni yẹn mo ṣe ń tura báyìí lẹ́ni yẹn pè ń pé kí wàá gbé oníkúrùdù. Mo ní màá wá gbàǹjọ́ kejì òní láéláyé àṣọ lápẹẹrẹ láti gé ọ̀rọ̀ kúrú olóòtú, torí ọ̀rọ̀ yẹn àti máa ṣe bí mo ṣe gbaṣẹ́ ránṣẹ́, bí mo ṣe bẹ̀rẹ̀ àti máa ṣe yẹn ọ̀nà tó jìn ní o. À ń sọ̀rọ̀ nípa Christ Apostolic Church. Àwọn kankan tó yẹ kán ṣe é sìn wà lẹ́wọ̀n òṣè borí ọ̀fẹ́ Ọlọ́run mọ bó ṣe fẹ́ ṣiṣẹ́ rẹ̀.
Ìyẹn nínú ìjọ CAC.
Bẹ́ẹ̀ ni, àwọn kankan wà tó yẹ kán máa ṣe lọ́ọ́lọ́ọ́ báyìí, wọn ò ṣe.
Bíi kíni?
Ẹ ṣeun. Bí mo ṣe gbọ́ Christ Apostolic Church gangan, Ọlọ́run ló mi fáwọn ìjọ kan, Christ Apostolic Church ní Àbújá tí mo ṣe. Ìgbà tí mo parí ilé yẹn, owó tó yẹ kí n fi ṣe wedding ìyàwó mi, mo fi kọ́ church nígbà náà. Sẹ́mi olóòtú, gbogbo tá a máa ń ṣe láyé yìí la máa gbẹ̀sẹ̀. Àwọn tọ́lọ̀ fẹ́ lò nínú ayé ń ṣe àṣìránṣẹ́ Ọlọ́run, àwọn táyé ti rò pin.
Àwọn táyé ti rò pin.
Tí àwọn táyé ti tí yóò tí wọ́n rò pé bóòlù ọ̀sẹ̀ fẹ́ ṣe Sà, àwọn ọlọ́run fẹ́ lò fún, àwọn ọlọ́run fẹ́ lò fún ayé báyìí láti tẹ ibi ìdíje ìránṣẹ́ tí mo dẹ̀ jẹ́ kan nú wọn.
jẹ́ kankan.
Gbogbo àgbáyé ló ń wò mí. Ṣé máa rí ọ̀npẹ nìkan ní Raymond Odúbánjọ. Mo kọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn ni o. Mo lọ sọ́dọ̀ àfáà pé iṣẹ́ mi ò lọ déédéé, ló wá bá ó wo yanrìn, ó wo gbá, ó ṣe gbó wá ní Òun rí mi pé kí n máa wọ aṣọ fífún, kí n gbé Báìbù, kí n máa gorí òkè lọ, kí n má bẹ́ẹ̀ anybody gbàdúrà pọ̀ pọ́lọ̀ fẹ́ ṣe kankan fún mi.
Àáfàá sọ pé gbé Báíbù.
Àáfàá. Ó ní kí n lọ gbé Báìbù mi, funfun.
Kò ní kẹ́ lọ gbé Kúrán. Ó ní kẹ́ gbé Báíbù, kẹ́ wá wọṣọ funfun.
Kí n lọ dá máa gbàdúrà ní orí òkè fún ọdún kan lálálẹ́. Nígbà tó pé ọdún kan àti ọjọ́ 3, live báyìí ni mo ń rìn lọ láago 3 òru, live. Mo dẹ̀ Raymond Òdúbánjọ, Raymond Òdúbánjọ, ó jáde ní òfurufú báyìí. Mi ní sọ gbọ̀tán lórí ètò yìí o. Ó jáde, ó wà ní irú àga báyìí, àga gold. Ẹ̀mí mi wá jáde lọ bá live ní ìṣó. Ó ní wọ́n gbàgbé ní Christ Apostolic Church. Ó ní kì í ṣe Baba Ọlánìkòso ló dá CAC sílẹ̀.
Pé ẹnìkan kọ́ ló dá sí sílẹ̀.
No. Àwọn mẹ́ta ló ní CAC.
Àwọn wò ni?
Ọba Akínyẹlé, Òdúbánjọ àti Babalọ́lá. Team mẹ́ta. N tó sọ fún mi, mo ń sọ yìí o, ẹ lówó mi èyí mi mọ̀wé ká o. Team mẹ́ta la sọ di Christ Apostolic Church. Ní ọjọ́ náà, nígbà tá a parí iṣẹ́ tán, adé ọ̀pá àṣẹ àti abata àtàṣọ ẹ̀ tó transfer àtàjọ sọ̀rọ̀ tán, ó sọ gbólóhùn kan kíkí má dalẹ̀ o. Kò sí ẹ tí mi lè wojú lórí ọ̀rọ̀ Òdúbánjọ sà. Lẹ́yìn Jésù Kristi àti Òdúbánjọ, kò sí ẹ tí mi lè wojú nínú CAC sàtọ́ bá sọ pé kò rí bẹ́ẹ̀ sà. Kò sí ẹ tí mi àwọn gan ìrọ̀rọ̀ tí mo ń sọ yìí ti déwájú General Evangelist Ezekiah bàbá tó lóun gan mọ tí mo sọ.
Bàbá Ọládèjì.
Bẹ́ẹ̀ ni, ó wá sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ náà wípé, mo sọ̀rọ̀ 2014 o, mo sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ náà wípé ohun tó ń sọ yìí, bàbá ọlá ti gbé agbára ẹ̀ fún General Evangelist Ezekiah. Ó sọ gbogbo bó ṣe gbàgbára fún wa lóun náà, transfer agbára yẹn fún mi. Ó náà mẹ́ta ló padà máa rúdù sí èsì padà: Babalọ́lá, Olúbàjọ́, àbàbà Akínyẹlé. Torí ìsọjí kẹyìn fẹ́ bẹ̀rẹ̀, wọ́n wá ní kí n wà nínú igbó fún time títí tí Buhari ò fi kọjá, pé ìjọba Buhari ò ní dá. Ẹnu Òdúbá, áńgẹ́lì Òdúbàjọ́ ló kọ́ sọ pé ìjọba Buhari ò ní dá. Ìjọ tí mo fojú kan Òdúbàjọ́, ìjọ tí mo fojú kan Jésù Kristi live lójú oorun tí mo sùn lórí àpáta. Wọ́n ní kí n lọ gbà àwẹ̀ marathon ọjọ́ 3, 21 days. Lẹ́yìn mo gba ọjọ́ 3, mo gba 7 days, mo gba 21, mo dẹ̀ gba 40 days. 40 days parí ni mo rí Jésù Kristi tán, mú lọ sọ́run.
Jésù mú yín lọ sọ́run.
Mo sùn, wọ́n mú mi lọ sí ọ̀run sà. Inú òṣùpá tẹ́ rí tó máa ń jọ lóru yẹn, ibẹ̀ ni ilẹ̀kùn ọ̀run wà. Bẹ́ẹ̀ ni sà, mo mú lọ sí ọ̀run. Ọ̀run ṣe máa rí tábàrí ká máa sọ tí mo rí dájì ìpele ìpele, á ṣe disc tó á ṣe títí tó tọ́dún ẹ̀ǹdì. Ní ohun tó jọ mí lójú ní pé inú igbó tí mo wà yẹn sà, Inú igbó tí mo wà yẹn, kò sẹ́ni tó àná sí mi pé wọ́n lè wà lórí òkè, tó wá ń bá mi lórí òkè, táwọn èèyàn wá ń gorí òkè.
A máa mú díẹ̀ díẹ̀. Àwọn tó ń bá yín ní orí òkè.
Bẹ́ẹ̀ ni sà, àwọn tó jẹ́ tó máa wo ètò yìí ní ibi tí Ọlọ́run ti pè mí ní Àbújá sà, èmi lẹ́ni àkọ́kọ́ tọ́lọ́run kọ́ mú jáde lórí òkè yẹn tó ṣe tẹ́nì kò ṣe rí, tó dẹ̀ ṣe last, tó sẹ́ni tó ṣe nǹkan kan mọ́. More than 500 wòlíì ti gun bẹ̀ náà rí kankan sí fún bẹ́ẹ̀, bí kọ́ bí gbìyànjú ṣubú, bí kọ́ sóògùn, bí kọ́ sórí, bí kọ́ pọ̀ bẹ́ẹ̀. So tó wá kọ́ sáyẹn tó jẹ́ wá sọ̀rọ̀ CAC ni wípé ìsọjí ti ń sún mọ́.
Ìsọjí ìgbà ìkẹyìn.
Bẹ́ẹ̀ ló ti ń sún mọ́, CAC ló dẹ̀ máa ṣe.
Ní gbogbo àgbáyé.
Ìṣó ti ń sún mọ́, youth ló dẹ̀ máa lò. Nínú àwọn tó dẹ̀ fẹ́ lò fún team ìsọjí, mo wà lára wọn. Kì í ṣe pé mo yọ sọ kí n tó sọ̀rọ̀ ẹ̀, mo ti pìpì ara mi o. Kì í ṣe pé mo kàn rí, mo kàn bọ́ ọ̀tá o, bọ́n mo fẹ́ wọ̀nà àwọn youth.
Àwọn ọ̀dọ́.
Kan sọ́ra wọn. Ohun tí mo ń gbọ́ lẹ́nu tó mẹ́ta àti tí mo rí lórí media, kò sí tó dáa. Bàbá dákẹ́.
Kíni?
Ẹ ṣeun. Kí youth nìkan dédé jáde kó máa lá ní àwọn wòlíì àgbà ẹ, wòlíì ilé ò dá, wòlíì ilé ò dá, bàbá ilé ìrà dáadáa náà ṣe, bàbá ilé kan ló ṣe sẹ́mi. Ẹ jẹ́ kó mẹ́nu bà ọ̀rọ̀ bàbá Adébóyè. Bàbá ti fọ̀fín tó wá fọ̀fín ní rídìí mo ti ṣe. Mo ti ṣe. Abrahamu ní bàbá. Kí mo sọ sà?
Ẹ lábúrámù ni bàbá.
Bàbá kì í ṣe rí mi máa sọjí ìkẹyìn.
Ta ló sọ fún yín pé Abraham ni bàbá?
Jésù Kristi ló sọ fún mi àti ẹ̀mí mímọ́, torí kò sẹ́ni tó lè fojú kan bá àwọn ọba. Ẹ̀kan so tí mo rí tí mo ní mo fẹ́ rọ́bà àwọn ọba lórí òkè tó ní dandan, ó kúrúkú ló fi kọjá. Ní tí Ọlọ́run bá fi mi ṣe, ní tí Ọlọ́run bá sọ fún mi ní sọ. Bí ẹ ṣe pé ó ṣe farahàn Mósè, bẹ́ẹ̀ ló ṣe farahàn mi. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wó mi sà, gbogbo ayé ló gbọ́ mi. Mi ní bàbá kan nínú Olúwa o. Wọn every father tí mo bá ń wájú tó jù mí lọ ní bàbá mi, àti Sẹ̀lẹ́ o, àti Kérúbù o, àti CAC o, àti the Apostoli, anything church tí mo bá ń wájú, bàbá náà jẹ́ fún mi. Ẹ ti bínú sà, torí mo mọ tọ́lọ́run sọ fún mi.
Irú ìránṣẹ́ ọlọ́dà wa sọ wípé ó sọ pé kẹ́ ẹ má dalẹ̀ òun, tẹ̀ sọ pé ẹ lè dalẹ̀.
Ó ti kú, ẹ̀mí ẹ̀ padà wáyé ni. Òun náà ló padà dé yìí, Òdúbànjọ náà ló padà dé yìí. Nínú àṣírí tó sọ fún mi, Ẹ́.
Ṣé òun lẹ́sẹ̀ ń jẹ́ Odùbánjọ?
Bẹ́ẹ̀ ni, mo yí orúkọ mi padà ní òun ló sọ pé kí n lọ yí orúkọ mi padà. Bíọ́dún lorúkọ mi, ní kí n máa jẹ́ Òdúbánjọ.
Ẹ ń sọ̀rọ̀ kan lọ, ẹni nínú àṣírí tí wọ́n sọ fún yín bóyá.
Nínú àṣírí tó sọ fún mi ni pé tí mo fẹ́ bẹ àwọn ọmọdé sí, ṣé máa ríṣẹ́ tọ́nà bá fún yàn láti ṣe, there's a vision for it, there's a provision for it. Bàbá mi tẹ́ rí i, àwọn tó wò mí ń wò mí báyìí, ṣọ́ọ̀ṣì tí mo ní l'Àbújá kì í sọ̀rọ̀ 15 million. Olúwa ní kí n mú aṣọ mi kí n kú ń bẹ́ o, kí n padà wá sí ìsọjí kẹyìn.
Àwọn wo ló wá wà níta Àbújá?
Olúwa ní kí n lọ yọ̀ǹda ẹ̀fọ́rídì. Mo dẹ̀ sọ ẹ̀fọ́rídì, mo dẹ̀ yọ̀ǹda, mo dẹ̀ kú ń bẹ́. Mo ní evangelist, mo ní pastor, mo ní gbogbo lọ́mọ ìjọ, ní gbogbo ẹ̀, mo yọ̀ǹda gbogbo ẹ̀. Torí ayé òní mọ̀gbà téèyàn ń sow seed. Nígbà tó gbọ́ bá dé tó lọ ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ kan fún yín lónìí, gbogbo èèyàn wò mí. I'm not a rich man, I'm not a poor man. Máa ní jet, máa lówó, máa lọ́rọ̀, ọrọ̀ àti ọrọ̀. No mọ́ sàmì olóòtú, mọ́ máa sàmì. Nǹkan kan wà ẹ mọ labour táwọn èèyàn ti labour, àwọn oní àgbáyé ti labour. Ìgbà tẹ́ ń labour sáà yóò ní rí. Òdúbànjọ sọ̀rọ̀ kan fún mi pé wọ́n jẹ́ òun lówó ní United Kingdom níjọ́ tí mo rá gẹ́lì ẹ̀.
Ní UK?
Bẹ́ẹ̀ ni, 300.5 billion ó ní wọ́n jẹ́ òun, ó ní wọ́n á sì san fún mi.
Ṣé dollars ni àbí náírà?
Kò sọ, ó sà ní trillion. Ní ọdún náà.
Bó jẹ́ náírà gan sówó kékeré ni.
Ẹ̀sà Jésù tún confirm ẹ̀ fún mi.
Pé bẹ́ẹ̀ lórí o.
Lẹ́nu gbẹ́ mẹ́ta tí mo tún lọ bá, tí mo tún lọ sí orí òkè bàbá Bádáre ní Ìwòsẹ̀, áńgẹ́lì tún yọ sí mo. Jésù sọ fún pé owó yẹn ti san. So tó jẹ́ ń sọ̀rọ̀ ni pé ṣé máa rí ọ̀rọ̀ ṣèṣì là ń sọ lọ. Ẹ má bínú olóòtú, pọ̀ yẹn pọ̀.
Àgbọ́yé.
Ṣé máa rí àwọn mẹ́ta ló dá ṣèṣì ilẹ̀? Òdúbànjọ, bàbá ọlọ́ba kẹ́, àwọn mẹ́ta ló dẹ̀ máa padà tó sí èsì. Bàbá láti bẹ̀rẹ̀ ẹsẹ̀ ẹ̀yin níbo sà? Ẹ̀yin ní èwo?
Ibo?
Lórí Ẹ̀sìkáyà. Bàbá Ẹ̀sìkáyà sà, èèyàn kan ló sọ fẹ́mi o, ní ìmọ̀wé ká o, ẹ̀mí mímọ́ ni mo fi ń tọ̀nà láti 14 years, láti 2014 títí dé àsìkò yìí, èyí tí bẹ̀rẹ̀ ẹsẹ̀ o. Ilé ìsàlàfẹ́ kọ́ Jerusalem City sí màá sọ gbòyẹn fún tí gbogbo sí èsì àgbáyá máa wà.
Iléṣà?
Bẹ́ẹ̀ni.
Sọmọ Iléṣà lẹ́yìn ni?
Ọmọ Iléṣà ni mí, ṣùgbọ́n mi mọ̀ pé báyìí ló ṣe máa wá rí.
Àbí torí pé ẹjọ́ ọmọ Iléṣà lẹ́yìn?
No, èmi gbọ́ mọ̀ pé báyìí mo ti ní sọ́ọ̀sì sábùjá, mo ti ní gbogbo ẹ̀ sábùjá tó ní ìpínlẹ̀ pé sọjí kẹ́yìn náà rán mi. Ṣé máa rí tọ́nà wá fẹ́ pípé ènìyàn, á gbé wọn lọ sílùú kan lọ pípé ẹni, á gbé ọ padà. Iléṣà ṣe máa ti sọ̀rọ̀ Iléṣà, àwọn mẹ́nu bàbẹ̀ sí Iléṣà ṣe nǹkan tó bá rán yàn wọ́n yẹn bọ́ lọ tẹ́rí sí o. Wòlíì tí yóò bá dára ẹ̀ lójú nínú Christ Apostolic Church wọ́n á fẹ́ sọjí kẹ́yìn, wọ́n á pa o.
Pé sàrà ni.
Wọ́n á pàdánù sà. Iléṣà kọjá bẹ́ẹ̀ sà. Mo ń bọ̀ bí yẹn. Now, àwọn àtúnṣe kan tí mo ní ẹ̀kan ṣe ń sí èsì báyìí tó ń dá wà lálẹ́ ni wípé.
Ẹ má bínú, kẹ́ tó lọ sínú ọ̀rọ̀ àtúnṣe yẹn tán. Àwọn ọ̀dọ́ yẹn, mo rí pé fẹ́ sojú abẹ níkò, ẹ ń sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yẹn lọ pé ẹ ń ṣèkìlọ̀ kan fún àwọn ọ̀dọ́.
Ṣé ẹ mọ̀ wípé gbogbo à ń pè ní wòlíì báyìí, ẹ bá rí là ní pásítọ̀ lò, bẹ́ẹ̀ rí là ní evangelist lò, ṣé ẹ mọ̀ pé bí gbogbo ara ṣe wà yìí, ẹ̀mí kan ló ń kọ̀ǹtù ara, ṣùgbọ́n ṣẹ́ tó ń kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣe 2023 tẹ́rí pé Nàìjíríà mi, 2014 ló láti sọ fún mi.
2014.
14, Ọlọ́run yóò jẹ́ eléyìí. Ìjọ tí mo máa sùn máa jẹ́ eléyìí. Ìpè Ọlọ́run bá bá mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run òdùbàjọ́ ló máa kíyẹn lé, yóò jẹ́ eléyìí. Ohun tábà rán ni kí ẹ̀ má jẹ àti tó bá gbé kìsàn rán mi. Ọjọ́ òní mo dúró de mi, ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé.
Ọjọ́ òní tá a rìn ṣe, mo dúró de mi, mi ò yọjú rà rárá. Kódà mi ní parí ètò láti lọ máa gbàdúrà, máa jẹ yẹn, máa lọ sùn, torí tán bá rán yàn kì í ní yẹn lára tó lè ní interest kan tó rán mi. Ṣé máa ráwọn youth, oṣù kẹwàá ọdún tó lọ, màá fi gbogbo fídíò ẹ̀rín ní lásọgbésàn lọ́rùn dá seminary lásọgbésàn pé wọ́n yànyàn, wọ́n yànyàn, wọ́n yànyàn. Ṣé máa rí 2023 tẹ́lẹ̀ tó mi Nàìjíríà yìí sà, tó mi everybody, Olúwa fẹ́ tú ayé tuntun, ó fẹ́ ṣe nǹkan tuntun sínú Nàìjíríà. Kì í ṣèjọba nìkan sólúwa jọ dànù nípò. Everything tí Ọlọ́run dànù lọ́ọ̀ change in 2023.
2023.
Yes, everything tó dá.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń pè, ẹ ṣì ní sùúrù.
Everything tó Ọlọ́run dá, Ọlọ́run change ẹni bíi ti bò sà.
Bíbò.
Program mi, ìjọba tá ń bá bọ̀ tó àjọ tí ìlò end ní ìtú ti bẹ̀rẹ̀.
Ní 2024.
23 ló parí.
2024 ní tuntun mi.
Ilé ìtú ti bẹ̀rẹ̀. Sẹ́mi ara wọn bàbá àbá àbá yẹn ní ìrókùrú anybody wọn, wọ́n ti try, Ọlọ́run ti ríṣẹ́ wọn. Àwọn youth ló fẹ́ gbapò.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ youth tó fẹ́ gbapò gan kò mọ position tó ń wá. Ibi tọ́lọ̀ rẹ lómi lọ báyìí pé kó lọ dúró sàṣìránṣẹ́ Ọlọ́run, mo sọ̀rọ̀ pa ìránṣẹ́ Ọlọ́run. Àwọn youth ẹlòmíì ò lọ ọbẹ̀. Àbújá mo ti kúrò, mo wá sí state, mo wá kúrò federal, mo wá sí state. Ohun tí mo ti ń rí, mo ti ń gbà ìdámẹ́wàá 1 million, mo ti gba 500,000, mo ti ń gba 2 million. Olúwa ní kí n pe owó ẹ̀ lẹ̀, kí n yọ̀ǹda, kí n má gbà wá, kí n padà wá ṣe bí inú gbé ìlú fẹ́ràn mi iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ youth ò lọ síbi tọ́lọ́run rán ẹni bí ẹ̀sán bùsà. Bàbá Adébóyè, ibi tọ́lọ́run ló dúró sí ló fi gbilẹ̀. Ẹ gbọ́ mi sà? Kúmú, ibi tọ́lọ́run sí ló fi gbilẹ̀. Nínú àwọn bàbá àbàtà ń sọ ìgbọ́n mọ́ bàbá àbàtà kan tó yẹ pé ibi tọ́lọ́run wọn wà bẹ́ẹ̀ kò kàn mí. Ọlọ́run tó pè wọn máa yanjú ẹ̀. Kí gbogbo youth ṣọ́ra, kí wòlíì mọ̀ rẹ̀ ń wòlíì. Gbogbo àwọn ọkọ̀ prophet, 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 prophet yìí ṣe ohun tó dáa. Ikú náà pè ní prophet. Gbogbo wòlíì ló mọ ohun tó máa pa. Gbogbo ẹ̀ ló ń wò mí sí. Wòlíì tó bá fẹ́ ṣiṣẹ́ ìgbàanì, ìgbàanì lọ́nà ọ̀ràn mi sí o, ìgbà àtijọ́, iṣẹ́ àtijọ́ lọ́nà ọ̀ràn wá sí. Gbogbo wòlíì tó bá fẹ́ ṣiṣẹ́ ìgbàanì sà, wà lẹ́kọ̀ọ́ ní kúkú tó dáa. Olóòtú, ẹ̀gbọ́.
Agbẹ́yìn kò ní kúkú tó dáa.
Ní ilé bára tó pé lọ sọ́run mọ́ ìṣe pé èèyàn ń sọ̀rọ̀ ẹ fún mi. Látijọ́ tí mo ti gbá, tí mo ti rí áńgẹ́lì Ògúnbànjọ, tí mo ti gba babalá, tí mo dọ́gba kí ẹ tó ti rán mi iṣẹ́ láti 2014 di òní, ní ìgbádùn ara mi. Mo ń rí owó ẹ̀sà ẹ̀ ló sà, mo ń rí owó àṣewòlíì sà, ṣùgbọ́n ní ìgbádùn ara mi, torí kí n tó bá fún mi, èmi kọ́ ló ní. Iṣẹ́ ìránṣẹ́ tẹ́lifọ̀ dáwà ti pè ní wòlíì ẹ̀, àánú wọn, àánú ṣe mí. Wòlíì kì í ṣe nǹkan gidi o.
Pé wòlíì kì í ṣe aláfẹnujẹ́.
Wòlíì gangan ló sọ̀rọ̀ pé yóò wọ̀rùn àpáàdì, òun dẹ̀ sọ pé wọ̀rùn rere. Ọ̀run rere súnmọ́ wòlíì, bẹ́ẹ̀ lọ̀rọ̀ àpáàdì súnmọ́ wòlíì. Ẹ sà, èmi máa ń lọ sínú ọ̀run sà, máa lọ báyìí, máa lọ ṣe méjì, máa padà. Ọlọ́run ọba orí ọ̀fẹ́ ni sà. Kò dẹ̀ sí alágbára kan tó kú láwọn ẹsẹ̀ Ọlọ́run tí mi fojú kan. Ṣùgbọ́n ẹ wo Dàúsà bó ṣe lágbára tó. Ní ọ̀sẹ̀ bíi 2 sàn fi hàn mí pé Dàúsà ń bá òòrùn sọ̀rọ̀, òòrùn tó síwájú Dàúsà ń bá sọ̀rọ̀. Ní ìkú sọmọ chọ́ọ̀chì ẹ̀dá kíláàsì àpò chọ́ọ̀chì ní. Ṣùgbọ́n sólàsì ní ayé. Kí àwọn ọmọdé sọ́ra wọn.
Wọ́n ṣọ́ra wọn.
Kán bí kí á fùsà.
Ó dáa, ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà ojókòó. Ẹ mẹ́nu bà àwọn àtúnṣe kan nínú ìjọ Christ Apostolic Church, CAC.
Thank you. Ọlọ́run àjò dáa fún yín.
Àmín. Ó yá.
Sẹ́mi aráwọ̀ àtúnṣe yìí, orí afẹ́fẹ́ la wà yìí. Sẹ́mi ará kan jáde nínú CAC, mo fẹ́ wọ́ọ̀nù wọn. Mo ń sọ, mo bí máa fẹ́ sọ̀rọ̀ àwọn ẹ̀mí wọn ló ní máa sọ bẹ́ẹ̀. Mo jókòó sórí àgbò Ògúnbànjọ láti sọ̀rọ̀ báyìí ni. So sẹ́ni mo fẹ́ bá fẹ́ ta fàǹsì òkè mọ̀ pé ohun tó fẹ́ ta kì í ṣe èmi ló fẹ́ ta sí mọ́, ó fẹ́ ta sí ìran rẹ̀ nìyẹn. Torí iṣẹ́ tán ṣe, iṣẹ́ tí bàbá mi ṣe lèmi padà wá sí mi ìrànlá mi, iṣẹ́ jẹ́jẹ́ mo dúró tán rán mi. Àwọn tó ń jáde ní Christ Apostolic Church tí wọ́n sọ wọn di father, wọn ò ní déjọba ọ̀run mọ́ ṣe ń bá a lọ yìí.
Wọn ní ìjọba ọ̀run.
Ẹ̀sà, ẹ̀gbọ́n tí mo sọ, mo ní mẹ́ta ní CAC lásọdọ̀yọ kan: Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Gbogbo CAC lọ́run wọn fi hàn mí, lẹ́yìn wọn fi hàn mí, mo máa dé sí mo mọ̀. Tí n bá parí iṣẹ́ tán, tí n bá ti rí Jésù tán kí mi kó káàbọ̀ ọmọdọ̀ rere, ìjọba Òdúbàjọ́ mo máa wọ̀. Bàbá Esther, general evangelist, bàbá tó bá ti parí iṣẹ́ tán, jẹ́gbọ́rọ̀ mi yé tó sí mi ọ̀dọ̀ tó ń bọ̀, bá ti rí Jésù tán pé káàbọ̀, ọ̀dọ̀ Babalọ́lá ló máa lẹ́ǹdì sí. Ọba kẹrin náà padà bọ̀, wọ́n ló sọ fún mi, mo dẹ̀ ń sọ kárí ayé. Wọ́n dẹ̀ àdẹ́mọ̀dẹ̀ tí ń rà pẹ́rẹ́, mo ti ń pàdé ara kọ̀ọ̀kan báyìí nínú ilé ìsàlùbà tí mo dé pé ẹ padà sí sọ̀jí kẹyìn, ẹ padà sí sọ̀jí kẹyìn. Mo tún máa sọ pé àtúnṣe tó yẹ ká ṣe sí èsì ni pé tẹ́ bá ní ṣe ìsàmbọ̀ sí èsì káàkiri káàkiri, wọ́n dẹ̀ sí fádà ara wọn. Ọlọ́run bàbá wa ní kán dá padà sábẹ́ sí èsì, kán ṣe àwọn ọlọ́kan, kán ṣe àwọn ọlọ́kan.
Ó má jẹ́ pé oníkàgbá kan fẹ́.
Òun kálukú kan jẹ́ fádà tiẹ̀ ni. Ẹ gbọ́ mi sà. Òun kálukú bá ti gbogbo bá ti jẹ̀yà tán, òun níjọ nònònònò. CAC kì í ṣèjú ènìyàn, ìjọ tó ní òfin ni.
Olófin.
Olófin. Olúwa ní kí gbogbo wọn kán dájọ́ wọn padà sọ́dọ̀ àwọn aláṣẹ. Ẹ gbọ́ mi yé? Torí iṣẹ́ tá à ń ṣe kí sáyé láti máa gba 65% ọ̀pọ̀lọpọ̀ CAC tó jẹ́ fádà náà máa wọ̀ jọba ọ̀rọ̀ àpáàdì. Àwọn bàbá àbátẹ rí ọ sí àwọn ẹ̀rọ kan tán, àwọn àánú lọ́gbọ̀n bàbá mi ìfẹ́ sọ̀rọ̀ bí àwọn bàbá bàbá kan wà bí bàbá ọba dáre sọ́mi tó bá mi sọ tí ń bọ̀ lọ sọ́ta, tí ń bọ̀ lọ sọ́ta. Ṣùgbọ́n adúpẹ́ pàánù gbé bàbá wọlé, kò dùn máwọn náà nú kan sí àwọn ọlọ́kan. Mo dẹ̀ ti lọ rí bàbá general evangelist, bàbá Ezekiah. Mo dẹ̀ fẹ́ wọ́ọ̀nà àwọn tó máa ń bọ́ sórí afẹ́fẹ́ bí bàbá Nasiru sí, bí bàbá Nasiru yẹn ń sìn báyìí lọ́jọ́ orí ojú mi lọ.
Ṣùgbọ́n nínú ẹ̀mí mi ìmọ̀ ẹni tó jù, torí Ọlọ́run ló mọ ẹni tó jù nínú ẹ̀mí. Ọmọ eke ní ẹni tó bá wà jọba ọ̀run, ọmọ eke ló lè níjọba ọ̀run. Kankan dédé àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kankan máa sọ̀rọ̀ sí general evangelist kò dáa. Tẹ́ ẹ bá rí nǹkan fún lórí yín, ẹ̀tọ́ lọ. Ẹ gbọ́ mi sà, ẹ̀tọ́ lọ. Mo ń wọ̀n gbogbo CAC. Tẹ́ ẹ bá rí àṣírí pẹ̀lú ọ̀rọ̀ aláṣẹ, ẹ lọ bá èmi. Tẹ́ wọ́n mo ṣe pé mọ́ sí ìrọ̀ abẹ́rẹ́ ìbànújẹ́ general evangelist máa mú iná tó bá rí pé mo ń bọ̀ wọ́n ní tó lọ rí. Tó bá bẹ̀rẹ̀ pé gbẹ nọ́mbà màmú ọ débẹ̀ ìṣẹ́ tẹ́ máa sọ ìran kan máa ṣe aláṣẹ. Ọlọ́run ní ká bẹ̀rù aláṣẹ, ká fọ̀ fún aláṣẹ. Ẹ má jẹ́ ń tẹ́ gbogbo ayé ló ń gbọ́ mi. Bí ènìyàn bá yí general evangelist Hezekiah ní ìwà kankan lọ́wọ́ ẹ o. Mo ti ṣe máa ṣe wọ́n mi last January, ọ̀dọ̀ àbámọ́ wà. Obìnrin ẹ̀kẹ́ kí mo fẹ́, mo gbọ́ òun àpé gbọ́dọ̀ gbà kankan. Ìlú afẹ́fẹ́ mo wà yìí. Ó ní tí n bá ní 100 million ẹ̀sà, ó ń gbọ́ pé èkú ṣe gbogbo wọn lórí bàbá Adébáyò gan náà máa fún mi ní kọlu àná mi mọ̀ wá kí n mọ̀ gbà. Àwọn náà ṣiṣẹ́ dédé kí mi náà lọ ṣiṣẹ́ tèmi.
Ní Prophet Adébáyọ̀.
Bàbá mi ni sà, ẹ̀sà. Ìjọ mo rí last tí mo dé 2 years èyí tí mo rí bàbá last, ó bá sọ wò ní fún mi, ó fún mi bàtà, ó ní bàtà pé. Ṣùgbọ́n iṣẹ́ náà bàbá yìí ṣe, Ọlọ́run ti fẹ́mi náà tèmi náà tèmi lọ́dọ̀ ṣiṣẹ́. So kọ́mọ̀ kan máa bọ́ sórí afẹ́fẹ́ kan máa láti general evangelist kò ṣe dáadáa, kò ṣe dáadáa, kò rí bẹ́ẹ̀ o. Ẹ ń bá dépò àgbà, ẹ ń bá dórí àgbà àgbàrá ń pé kò rọrùn àti dorí ò rọrùn. Èmi ti darí rí o. Èmi ti darí sẹ́bàárẹ̀ lómi àkànbọ̀ ọ̀tá máa dáná máa ṣe, kò rọrùn.
Kò rọrùn.
Ipò general evangelist ló di CAC mú. Iṣẹ́ ńlá ni. Bí mo ṣe wà, ẹ̀gbọ́n fi mí jẹ́ lọ́jọ́ iwájú mi lè jẹ́ mi nídìí ẹ̀mí ìfẹ́ bàbá.
Oyè yẹn mọ̀ wọ́n ń dùn.
Mo ní mi wá wàhálà lóye jíjẹ èyí tá a gbélé gíga tí yanjú ẹ̀. So ìṣẹ́dá máa bọ́ta, mo wọ́n wọ́n sì ló jẹ́ ṣe pídé gan fún ìṣẹ́dá máa bọ́ta kí wọ́n máa sọ̀rọ̀ sí general evangelist ẹ̀ kíní kan kíní kan. Tá a bá rí nǹkan burúkú sí ẹja fàdúrà máa ràn wọ́n lọ́wọ́. Ọdún yìí ló máa pé 9 years tí mo ti ń gbàdá fún gbogbo wọn nínú abẹ́ mi ìfẹ́ kankan lọ́wọ́ wọn o. N tó lè fàjà láàrin wa bí wípé kí ní Òdùbànjọ wà náà tó dá CAC ilẹ̀ tó ṣiṣẹ́ ń CAC kan máa hágìw, ìyẹn ló lè fà ká wojú ara wa. Ṣùgbọ́n mo dẹ̀ sọ fún general evangelist, kò jiyàn. Ó gbàgbá Babalọ́lá, èmi náà gbàgbọ́ Òdùbànjọ. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Age of 20 years ló gba tiẹ̀. Mo padà wáyé ni àjà ìjà kọ́ lélẹ̀. Mo bàbá ni wọ́n, bàbá náà, ọmọ bàbá náà sún, ọmọdé náà dé bẹ́ẹ̀, ṣùgbọ́n kọ́mọdé gan mọ́ ba iwájú jẹ́. Àfọ̀gbọ́n ṣe káwọn máa lálẹ́ ọ̀rẹ́ nínú ìlú mọ́. Ṣùgbọ́n wọ́n gbogbo àwọn tó ta ní aláṣẹ CAC kan dàjọ́ padà sábẹ́ aláṣẹ. Àwọn bàbá mi ló ní kí n sọ fún Ọlọ́run sà. Tí wọ́n bá wá ṣe By now to 2026, ikú máa pọ̀ to 27, torí 2027 ìsọjí gbẹ̀yìn máa bẹ̀rẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀?
Ẹ gbọ́ mi sà.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ní tẹ́ ń sọ ni wípé àwọn bàbá yẹn, eléyìí tí ò bá ṣe tó tọ́.
Ká lọ dájọ́ gbogbo òǹkàlù fádà ti general evangelist ti pọ̀ jù CAC, olùdásílẹ̀ ti pọ̀ jù CAC. Mo sọ fún bàbá o, ó dẹ̀ ní òun ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n bàbá náà mélòó ló fẹ́ ṣe? Ohun tí mo tún lè ṣe náà, mo fi sọ náà rí gbogbo ayé gbọ́ kan dá padà. Èmi ẹ ọkọ ẹbí mi lè pé ibi tí mo fẹ́ rà ń lè sàn sí ẹ lé lórí.
Èló ni?
6 acres sí 20 million.
Three.
6 acres ní Jerusalem City. Jerusalem City ló Jerusalem Christianity lè sàmì Olúwa lọ́wọ́ mi ló ti máa kọ́. Mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ báyìí, bàbá.
Àgbọ́yé.
Ètò tá ń ṣe yìí, ètò tọ́mọ ọmọ máa bá mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń bàbá, inú mi dùn pọ̀ máa àpòsólì náà lẹ́yìn. Àpòsólì kan ló máa kọ́ fún mi o, ṣùgbọ́n tí n bá kọ́ tán, wọn bí dákun mọ́ sọ̀mí tàbí sí èsì àpòsólì o. Mo ì tó bẹ́ẹ̀ sà, àwọn bàbá ò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ wà lọ Kíìpù ẹnu yàrá. Ẹ dákun, ẹ bá ń sí ìtẹ́lẹ̀ àpótí mi o.
Bàbá, ibi tá a ti fẹ́ ṣe Jerusalem City, àwọn bàbá ẹ̀ ló lead mi níbẹ̀ ní ẹ̀mí. Mo ti rí àmà jet máa bà síbẹ̀, kópa CAC máa bà síbẹ̀. Àwọn ọ̀rọ̀ tó sọ fún mi pọ̀, mi ìfẹ́ràn lọ́wọ́ wọn, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí n bá kọ tán, wọ́n máa ní radio house CAC lóní. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Kán kú gbogbo àgbáyé gbọ́, kóńtà ń bọ̀ fún CAC, kán máa kọ CAC sí. Bí wọ́n sẹ́mọ̀ pé nǹkan náà máa rán ìkùsẹ́ tó lè jì lọ́wọ́, kò sí owó tá a máa ná. Ọlọ́run ti sáyẹn wọn báyìí ti sáyẹn rẹ̀. Ẹ sọ pé báǹkì ò ní àwọn bàbá mi lò?
Báńkì wo?
Union Bank. Mi lọ léèwé, àwọn ló sọ fún mi sà, Union Bank ni wọ́n ń lò sà.
Union Bank.
Bank. Tí n bá ti ń parí ìsọjí, tí mo ju microphone lẹ́ẹ̀bá yẹn, àkáǹtì àmà dún ni, gbogbo àgbáyé ló ń wò mí.
Union Bank ti eléyìí tá à ń rí káàkiri àbí?
Bẹ́ẹ̀ ni náà bàbá mi Babalọlá Òdúbànjọ Akínyẹlé, wọ́n ní Union Bank ni wọ́n jẹun lówó sí pé kí n fọkàn balẹ̀.
Báńkọ́ gbèrè o.
Gbogbo ètò ọ̀rọ̀ tí mo sọ 2014 lọ́dún àti máa mi sọ, 2027 ìsọjí kẹyìn máa bẹ̀rẹ̀ ní ọjọ́ oṣù kẹta ló máa bẹ̀rẹ̀.
Oṣù kẹta.
Inú ilé ìsàlẹ̀ rẹ̀ ti máa bẹ̀rẹ̀. Orísun gbogbo orísun ìsọjí àti agbára ìsọjí àti gbogbo ìsọjí àti ẹfìtì, inú ilé ìsàlẹ̀ wà. Wọ́n bá bá tèmi ló sọ fún mi sà, mọ́ pa mọ́ mu, èèyàn kò lè pa mí o. Ikú Ọlọ́run mọ́ kú. Ìjọba dẹ̀ fẹ́ kú, máa lọ sórí òkè kí n tó kú. Tí máa ń dòfà agbára fẹ́ lómi òun lọ́n tí mi nìyẹn, màá dẹ̀ jẹ yẹn kí n tó kú.
Ẹ jẹ yẹn.
Ọlọ́run ló sọ fún mi sà, ìsọjí ìkẹyìn, no going back ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ á ní àwọn ó jẹ yẹn káwọn tó kú.
Ẹskísà, ẹskísà, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ní mo sọ fún àwọn ọmọ àtìyàn tí mo bí, èmi ò pẹ́ aláròpẹ́ ẹ̀fẹ́ lówó ẹ̀fẹ́ lọ́lá, gbogbo tọ́lọ̀ bá fún mi, àwọn ìránṣẹ́ Ọlọ́run Ọlọ́run fi gbé dìde. Mi ní kó sàkáǹtì jù débi ká control mi, máa pa máa nà mi. So ẹ mísàn tèmi, mísàn ikú. Nígbà tí mo fẹ́ sáìn lọ́dọ̀ Jésù Kristi, aṣọ sójà làjọ wò ní kí n sáìn. Iṣẹ́ ìránṣẹ́ tá a bá rán ọ, kì í ṣe ń tó rọrùn o. Mo tó ń gbọ́nà àwọn ṣé bá láwọn ọmọdé tí mo rí sìn, wòlíì òtètè ń lówó, wòlíì òtètè ń lo mọ́tò.
Wòlíì òtètè ń lówó.
Kò pọ́ sẹ́márí àwọn bàbá Adébáyọ̀ yẹn sà, àsìkò wọn ló dé. Ẹ gbọ́, yí ọdún tí mo ní mo pé àwọn ti wà ní iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n nígbà táwọn bàbá Dáre, tí bàbá ọba Dáre sùn, tí bàbá Jídé sùn, táwọn Oyèlámì sùn, táwọn bàbá àbá yẹn lọ tán, ẹ rí i pé wọ́n ti dágbára lu bàbá Adébáyọ̀. Bàbá Adébáyọ̀ wà náà tó sanko fún wa. Òun kọ́ ló sọ fún èmi, ló mọ̀ fúnra mi o. Fáwọn youth tó serious ni o. Ẹni tó ilé orí ètò mo wà, youth tí ń bá ẹni tí ń bá gbó lọ́wọ́ ẹ̀ tí Ọlọ́run tí mo ní ohun tọ́lọ́run fẹ́ ṣe kò ṣe fún ọ, bọ́ọ̀ta ní ètò kò pè mí. Mi lè sọ miracle tọ́lọ́run ti sọ mí sí. Ẹ gbọ́, ọ̀rọ̀ tí tó sọ báyìí ni. Ẹ gbọ́ mi yé sà.
Àgbọ́yé.
Ẹni tí ń bá gbowó lọ́wọ́ ẹ̀, ẹni ṣé wòlíì máa ń gbowó ni? Ẹ bá béèrè béèrè yẹn, ẹ béèrè bẹ́ẹ̀ yẹn, ṣé ó yẹ kí wòlíì máa gbowó?
Ṣé ó yẹ kí wòlíì máa gbowó?
Bàbá, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ má jẹ́ ń tàn yín. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń fún lówó.
Pé kò sí ìránṣẹ́ Ọlọ́run tí
Ẹ kí ìsà àwọn kankan wà tó rí pẹ́ fún owó kan tó lè kábíyà tó lè gbà. Máa tó tọrọ orí ètò mo wáyé o.
Àbí ká kọ́ send owó náà.
Ẹ máa gbọ́, ṣé máa rí ẹ jẹ́ sẹ̀sáǹbù kan fún yín. Bọ́lọ̀ ṣe ń bá mi ní màá sọ fún yín. Wọ́n ní tágbà fi ń jẹ́kọ̀ọ́.
Àbí owó ló wà.
Tí àgbà wòlíì bá sọ̀rọ̀ yẹn, ẹsẹ̀ ní kó tú tó fi ń jẹ́kọ̀ọ́ yẹn ni ẹsẹ̀ ní kó tú fún. Sá. Ẹnìkan pè mí, ó náà wá promotion. Màá máa ọ̀rọ̀ mi màá máa gé torí ọ̀rọ̀ máa tabalé àtàbòkù. Olúwa ní ká lọ wá ń jẹ, ẹ máa ẹ gbọ́ o, bóyá owó ara mi kí n ná o, ẹ jọ̀ọ́ ẹ̀yin olóòtú. Olúwa ní ká lọ wá ń jẹ, ká ṣe oúnjẹ tẹ́nu oúnjẹ gidi kó dáa, ká gé ẹran sí, ká lọ gbé fáwọn àwọn táwọn mọ̀ pé wọn ò róúnjẹ jẹ. Ẹ jọ̀ọ́, sóòrùn mo fẹ́ ná. Sá.
Tolúwa dẹ̀ sọ pé kẹ́ ẹ ṣe ní nítorí ẹnìkan bóyá tó bá.
Tí ò bá ti ṣe, kò sí promotion. Ẹ̀yin ò mọ̀ pé àwọn tí ò róúnjẹ jẹ yẹn, àwọn tí ò ní yẹn, àwọn tẹ́ ó kú dẹ́ka tó bá yẹ mọ̀ pé wọ́n lógo ni. Táwọn àṣírí wà o nínú iṣẹ́ ẹ tẹ́ pé Ọlọ́run gbé àṣírí wá. Tí àwọn ò bá tó dásìkò yìí, màá ti là àsìkò ní nǹkan. So kìíní yẹn, tí ọmọdé ò bá ní sùúrù tó wà gbà pàwọ́ mọ́tò owó gbá kan ní sùúrù fúnra wọn.
Kan ní sùúrù.
Christ Apostolic Church, Olúwa ní kan wá unit.
Wọ́n dẹ̀ yọ kan.
Kan dẹ̀ yọ kan. Kan mọ́ rule ṣọ́ọ̀ṣì fúnra wọn mọ́. Kan jẹ́ káwọn aláṣẹ máa rule ẹ̀. Are you listening to me, sir?
Àgbọ́yé.
Wọ́n dẹ̀ ní kí n sọ fún wọn, orúkọ abá Ọlánìkòso tẹ́ máa ń pè sí èsì inú ń bí Òdúbàjọ́ nínú ẹ̀gbọ́n bá Akínyẹlé. Tí wọ́n bá unit ẹ̀kọ́ lójú àjọṣe sẹ́wọ̀n sí èsì máa pé o tó máa pọ̀ o. Àwọn kò bàbá
Pé kí wọ́n jẹ́ ariwo Babalọ́lá Babalọ́lá nìkan.
Orin kan wà tán máa ń kọ sí èsì kò correct.
Oríwo nìyẹn?
Ẹ ṣe.
Ẹ kọ́.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run Babájídé, Babájídé kọ́. Kò ṣiṣẹ́. Ó gbàgbá ló ń gbọ́ mi sìn, kò ṣiṣẹ́, kò work.
Babájídé ọmọ ló jẹ́ Odùbánjọ, Babájídé ọmọ ló jẹ́ Bàbá Akínyẹlé. Christ Apostolic Church gbòrìgbò ní ilé mẹ́ta náà kọ́ mo fojú rí. Òdúbànjọ dó sí kan, Babalá dó sí kan, Bàbá Akínyẹlé dó sí kan. Tó máa ń ṣe meeting lọ́rùn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa ń dó sórí àga, tó kù máa ń line up bí ìgbà tó ń ṣiṣẹ́ ní bí ìgbà tó ń ṣe assembly ni.
Àkọ́kọ́.
Ọba Akínyẹlé.
Ta ni ìkejì?
Òdúbànjọ.
Ta wá ní kẹta?
Ọbalọlá.
Ó sì wá jẹ́ Babalọ́lá.
Babalọlá jẹ́ wòlíì àti evangelist tó ń ṣèṣọ́jí kiri bí baba Esther ṣe wà. Òdúbànjọ ló kọ gbogbo òwe orin tán kà CAC lẹ́ rí. Òdúbànjọ ló kọ. Inú Christ Apostolic Church náà ti jáde. Mísà tí mi bá wa, Jésù kìí sì ní gbogbo wa, ṣùgbọ́n ẹ má jẹ́ á gbàgbé wípé ó ní ẹ̀tọ́ kan tí Jésù tọ́lọ́run fún Jésù kìí tó bá wá sínú ayé, a ó ti orúkọ rẹ máa gbáyé lá, orúkọ rẹ la ó ti máa pè mí. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Láì ìgbà tí wọn bá ti unite, Òdúbànjọ ṣẹ̀ṣẹ̀ ń gbé pósí Òdúbànjọ jáde sí mi lọ́lọ́ bá bẹ́ẹ̀ scan 2019. Ó sọ bàbá yẹn try o. Ẹ má jẹ́ ń fọ ọ̀rọ̀ yìí, ká má parọ́, ká má jalè. Ẹ ká try ní sí èsì.
Pé bàbá táyà try.
Ó ṣiṣẹ́. Ẹni tó bá rí ẹ̀sà, ẹni tó àbí nílé wòlíì tá a ṣe bọ́n ṣe gbágbá ìgbówó ní ilé o, kí n wá ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, kí n kọ́ Jerusalem tán, kí n ṣe kí n gbé fún sí èsì mi tí try to ó try. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Mo ti ráwọn tó pè mí pé ẹ sẹ́sìkáyà kí n kíní kan ṣé kò lè ràn án lọ́wọ́ ni ìbí ẹ gbàgede ẹ̀skìsà. Èmi ó gbójú mi sórí òkè wọn ni, níbo ìrànlọ́wọ́ mi yóò wá àti wá? Psalm 121. Èmi ò gbẹ́mi lé nìyẹn. Ẹni tó bá bá fún mi lọ́wọ́ ràn mí lọ́wọ́, Jésù Kristu ràn mí lọ́wọ́. Lákòótán, káwọn yúùtù sọ́ra wọn, wọ́n máa sọ̀rọ̀ sáwọn àgbàlagbà mọ́. Àjàjà ilé ìtàn sọ pé ẹ wọ́n ti rí ijọ́ tí ọ̀tá bàbá Adéwì máa kú, kò sẹ́ni ẹni tó gbà nù yúùtù. Táàbà tiẹ̀ ronú pé táàbà tẹ̀sí ẹ̀ tún wọn sáà ní dàgbà bíi tiwọn. Àmọ́ ajókòó sórí àga tí ẹ̀ máa ro kúrò mi. Mo ṣe kéré máa yọ̀ lè ro kúrò mi o. Ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Tábà lọ ka Genesis, ibi tí ìlérí tó wá bàbá Abraham, tó wá fún bàbá Adébóyè, ìlérí tó wá fún Abraham ni sọ́mà lò sínú ọmọ Abraham ni. Bàbá kìíní ẹ̀ máa ń gbé nínú gan. A ò sọ́ra wa lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run dẹ̀ ń wọ́nu wa. Ká tó parí ti Christ Apostolic Church, káwọn ọmọ youth, gbogbo ẹ̀yin youth, 3,600 ní gbogbo wa tọ́lọ́ post, ká try ká lọ sí kéne, ká lọ dúró sí tọ́lọ́ ní ká dúró sí. Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹni tó ń rán ní promotion sí tí ò bá promotion letter, tí ò lọ bí tó rán 2027, ẹ̀jẹ̀ ló fi máa kí o, ẹ̀jẹ̀ ló fi máa kí, torí 2027 ìsọjí máa bẹ̀rẹ̀ láàfọ̀ ayé mọ́. Praise the Lord.
Hallelujah.
Láàfọ̀ ayé mọ́. Ṣùgbọ́n sẹ́ máa rọ̀rọ̀ CAC, ó wọnú Nàìjíríà.
Ó wọnú Nàìjíríà.
Bí CAC ò bá ti tò, Nàìjíríà ò lè tò. Bí CAC bá unity lónìí, Ọlọ́run ló sọ fún mi sà, ẹ̀mí ló sọ fún mi, tí CAC bá gbọ́rọ̀ náà lónìí tán unity, Nàìjíríà bẹ̀rẹ̀ sí unity kíákíá. Ṣùgbọ́n lọ́wọ́ sọ fún mi pé kí n wo by now to 2030, Nàìjíríà unity, CAC dẹ́ máa unity. Bó ṣe fẹ́ ṣe kò yé mi.
Two thousand and
27 ìsọjí máa bẹ̀rẹ̀. Ọjọ́ kẹta oṣù kẹta náà 27 ní akíkì ìsọjí ní Iléṣà. Iléṣà náà máa kíkì ìsọjí. Gbogbo ẹ bá fẹ́ gbóngbó wa wò mí, kò sí tó lè yẹ mọ́. Pátákátá ìsọjí, agogo ìsọjí, aṣọ ìsọjí, bàtà ìsọjí, agogo ìsọjí, agbára ìsọjí, wọn ti release ẹ̀ tán. Wọ́n ti da wọ́n release ẹ̀, wọ́n dá padà, onídìí wọn dá padà. Ẹni tó yẹ kó kíkì ìsọjí yẹn ní ọdún yìí, no, last year, ẹni ta ni?
Ta ni?
Bàbá Professor Adébáyọ̀ ni. Bọ́n bàbá ṣe mistake kọ̀ọ̀kan, kò dẹ́ ṣe mistake náà, àsìkò Ọlọ́run ò tí tó. Bàbá iṣẹ́ ti pọ̀ ju bàbá Adébáyọ̀ lọ. Kí ló sọ?
Iṣẹ́ pọ̀.
Kí àwọn youth máa ṣọ́ra wọn. Tó ògùn Ọlọ́run bá ti dé, ẹ́ iṣẹ́ ti máa ń pọ̀ jù lórí ènìyàn. Ní ẹgbọ́n fún máa bú àwọn àgbàlagbà. Bàbá Adébáyọ̀ Ọlọ́run fi ẹ̀mí pé òun fún ní àdá kan, ó sọ́ọ̀nà fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Bí wọn bá kí táyà wọ́n bàbá sí mo ti pẹ́ máa tó 2 years, tí wọ́n bá kí mo kí. Mi ìwà kankan lọ́wọ́ wọn o, torí mo ti débi démi náà ń lọ, tẹ́mi náà bá àgbà àtìkò tiwọn. Tí wọn bá wá kí mi náà nígbà tẹ́mi náà bá sangbó sangbó dé lẹ́bù kan, àwọn tó ń bọ̀ tán kí mi, ó kù sí wọn lọ́wọ́. Mo kí bàbá Adébáyọ̀, mo kí bàbá General Evangelist Hezekiah. Tí ẹ bá jẹ́ akọni wòlíì, tẹ́ ẹ bá kiri bọ̀, ẹ má fi òrọ̀ ọ̀run sà.
Wọ́n ń dá sunkún tí wọ́n lè sọ fún nìyẹn. So káwọn ọmọdé sọ́ra wọn. Adé bàbá Adébóyè tẹ wá ń tẹ́pá òun wá ní bàbá gbogbo wa. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ibi tí bàbá yẹn bá dé lónìí ságbẹ́ èèyàn, ṣé èèyàn lásán lè ṣe ohun tó ṣe yẹn? 2015 náà ti fi lé bàbá Adébóyè hàn mí lọ́rùn. Èmi gan níjọ́ náà, níjọ́ tó fi lé hàn mí, ẹ YPP senator lọ́wọ́ àwájú mi pẹ̀lú councillor 20 26 36 lórí òkè pápẹ́. Owó rẹ̀ náà fi gbé báàgì, náà fi gbé báàgì báyìí náà fi gbé owó wá. Ọ̀run wá sí, ọ̀run ní kí n wo ibi tí mo ń bọ̀ rí tí n bá ó ní kí n wọlé Adébóyè, ó ní kí n wọlé nọ́ọ̀kì Adébóyè. Ó ní sọ́wọ́n náà fẹ́ délé, ohun tó bá ti gbowó yàn ò ní délé o. Mo dẹ̀ bú ẹkún nílùú Àbújá, mi ní gbàgbé lórókè pápẹ́. Wọ́n ti parí ilé bàbá yẹn 2015. Títì ló ń lọ lọ́run, city mo fojú mi rí city.
Títì.
Ilé tó kéré jù bẹ́ẹ̀, Ọlọ́run yóò jẹ́ ilé rẹ̀, mímọ́ yóò jẹ́ ilé rẹ̀ gbogbo tí mo sọ tọ́ta kò lọ́jọ́ ìdájọ́. Seven story building ilé tó kéré jù.
Seven story.
Ọlọ́run yóò mo ń wo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó yẹ kí mo ṣe wàísà bàbá tí ẹ̀ bá ṣe ń pé sẹ́tọ́ gbé fún mi. Ìgbà mi màá fẹ́ parọ́ á èmi á sọ fún mi pé bí mo fẹ́ ń jẹ̀ sí nǹkan.
Ó dà. Lórí ọ̀rọ̀ yìí, a lè sọ́tọ̀ gan Ṣùgbọ́n nípele nípele la máa mú.
Kò fẹ́ sọ tán. Kan wọ́n Kan sọ́ra wọn.
Ìpele kan sì rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Máa fẹ́ kẹ́ ṣe kinní kan. Torí báwọn èèyàn ṣe ń wò yín ní dédé àsìkò yìí, ó ń wù ọ̀pọ̀lọpọ̀ láti ní nọ́mbà yín lọ́wọ́.
Ibi ìjọba ọ̀rọ̀ nọ́mbà yẹn gangan. Ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín sà. Nọ́mbà mo sọ wípé tábà ti parí tọ́tẹ́ ní ó wà wòye kan fún mi, nọ́mbà kìnìkan kìnìkan. Ìjẹ́ ìmọ̀ wípé mo ṣe ṣe tí ìbá rí sẹ́yìn jẹ́ mọ́ tí n bá kú màdíjọba ọ̀run. Bàbá, Ọlọ́run ṣàánú mi sà. Mi ìsínú wòlíì tó gbilé pamọ́. Tó bá jẹ́ wòlíì ní ọlọ́òtítọ́ àti lódodo, ohun tó jẹ́ láàárọ̀ rẹ̀ yóò wá wá. Ẹ gbọ́ mi, olóòtú.
Àgbọ́yé, àgbọ́yé.
Wo Ọlọ́run ti ọ̀yẹ́mí náà ráàánú gbà. Ẹni tó ẹgbẹ́ fún lọ́wọ́ ìsíbẹ̀ ló jẹ́ sẹ́ ẹ rí mo náà kúrè kì í sẹ́yìn ní iṣu ṣé máa rí nọ́mbà tí máa fi lẹ̀, nọ́mbà WhatsApp mi, kí ẹ má dẹ̀fẹ̀ pé ẹ mọ́ tẹ̀sí ẹ̀yẹ sí nítorí mọ̀wé ká bó tẹ̀sẹ̀ wọ́n kàǹkà ẹ fún wa.
Pé ẹ mọ̀wé kà.
Ní ẹ̀mí mímọ́ àní.
Lọ́lọ́run dẹ̀ ń lóyìn bí eléyìí.
Ọ̀pìn ìmọ̀ ẹ̀sà ẹ̀ tún gbọ́ Nàìjíríà yìí ó kà á ti máa sì yẹn sá. Ẹ sì sà.
À ń lọ sínú yẹn.
Ẹ ń bá fẹ́ pè é gẹ́gẹ́ máa pè mí, ẹ máa gbọ́ téèyàn bá ti ní Jésù kí nìkan pa mí lẹ́kún tọ́nà bí mi léèrè.
Kí ni?
Ẹ ṣe tàbárílẹ̀ àfi nọ́mbà ilẹ̀, àrílẹ̀ àfi nọ́mbà ilẹ̀. Ìsọjí ìkẹyìn tó bá bẹ̀rẹ̀ àní gbowó rẹ, kò sún ní jówó rẹ.
Topic ọjọ́ mi nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, à ń bọ̀ lórí ẹ̀.
Kò sún ní jówó rẹ o. Kò sún ní jówó rẹ. Tá a bá ti kíìkì ẹ̀, kò sún ní jówó rẹ.
Kò sí tó ń jowó.
A gbọ́dọ̀ gba ₦5 lórí stage, ₦5 gbọ́dọ̀ gbà.
Ẹ má tí ì ṣiṣọ́ lójú yẹn tán.
Ìyẹn lọ báyẹn.
Ọjọ́ mi.
Náà sọ wá rí pé ká fi nọ́mbà lẹ̀, báyà kan máa pè. Gílò tí mo fẹ́ fi lẹ̀, nǹkan méjì mo fẹ́ fi lẹ̀ o.
Kí ni nǹkan méjì ọ̀hún?
Ẹ ṣe. Olúwa ló ní iná ṣètò yìí. Àdẹ̀mọ́tọ́ náà fẹ́ fàyọ. Ọlọ́run bàbá mi ló sọ fún mi 30 years ago tẹ́ sọ pé màá ṣe nǹkan kan àti Professor Adébáyọ̀ náà ti professor sọ̀rọ̀ yẹn fún mi rí. Àsìkò ti tó tí máa fi nọ́mbà lẹ̀. Ẹni tí ò ní Jésù ló àti olùgbàlà tó ń wáyà nu Jésù, ó pọ́sibú kò mọ̀ rí o. Olóòtú, wọ́n mọ̀ ti pẹ́ nìkan máa pè ọ́. Ní ilé káyé ìyanu tọ́lọ̀ tó ní ṣe o, ní ilé káyé ìyanu. Wòlíì ni mí, ṣùgbọ́n ìyanu kọ́ ló má ta ìyẹn lẹ́sẹ̀ ìyanu kọ́ mọ́ dé ìjọba ọ̀run o. Ìjọba ọ̀run lọ́rọ̀ ni wá polongo o. Ẹ bá ń pọ̀ fẹ́ yí padà, ẹ lè wà ní ẹ̀sẹ̀ kan gbọ́dọ̀ fẹ́ máa pọ̀ sí o. Wáyé pé ìfẹ́ àfi ayé mi ní dé, máa ti kọjá ìmọ̀ wáyé o. Lọ́dún ìgbà tí wọ́n ti fi mọ́tò lọ̀ mí, wọ́n ti fi lé lọ̀ mí, wọ́n ti fowó lọ̀ mí tẹ́ nìkan nígbà máa ṣe lọ́ndà o. Olúwa ní mo lọ ṣe. So please, àti fi nọ́mbà alẹ̀ torí tí ó borúkọ yín jẹ́, tí ó borúkọ Ọlọ́run jẹ́, ìbáyàn dáwọ́ lé. Ẹni tá a bá fún ní glo, kó kọ́kọ́ nígbàgbọ́ pé òun fẹ́ ní Jésù o. Hello?
Àgbọ́yé.
Láìsí Jésù sẹ́yà ni kò lè ṣe é ṣe. Ìjọba ọ̀run gangan nìkan lé o. Torí ará abroad, mo ní ànábà ará abroad, ará abroad ìgbọ́ràn bọ̀rọ̀ o. Etí ará abroad tẹ́ rí yẹn jẹ́ tó sọ̀rọ̀ kan fún itọ́ náà, wòlíì ń gbá wọn, ẹ̀rọ náà ń pa ìdajì ẹ̀rọ náà ń pa.
Pé àwọn ará ìlú òyìnbó tó ń sọ pé
Wọ́n wò mí sí, mo ní onírọ́ ló pọ̀ jù nínú wọn. Mi ṣe wòlíì kan, àwọn bàbá àwọn ẹ̀sà nígbà tọ́lọ́ ń pè mí tán, Ọlọ́run tó yẹ nìkan tí mo ti máa mú dọ́dọ̀ ẹ̀. Ìyẹn Ìyábọ́lá rẹ̀ máa ń kúnlẹ̀ iwájú ẹ̀ nìsà. Wòlíì Ìyábọ́lá rẹ̀ ni bàbá nìsà, Ọládélé Abíọ́dún. Olùfẹ́ ló wà, máa mú ilé wájú ẹ̀sà.
Ó máa ń pè mí pé má fò fence o. Mi lè gbàgbé gbólóhùn yẹn.
Èkìlẹ̀ tẹ́ fi ní àwọn ará ìlú òyìnbó, àwọn ará diaspora pé.
Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ kì í fẹ́ Jésù, wọn lọ́lọ́run sìn, ìyanu náà ń wá. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó ti wò ní ìdíjọba ọ̀run àpáàdì. Bẹ́ẹ̀ ni sà, ọ̀pọ̀ pè wá lórí fóònù wípé ẹjọ́ daddy, à ní Jésù. Kí ló fi mi lọ́kàn balẹ̀? Kí ló fi mi lọ́kàn balẹ̀ sà?
Pé tí èèyàn bá ní Jésù ní.
Jésù gan ló fi mi ní confidence tèmi gan. Kí ni confidence tẹ̀yin?
Jésù ní.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ wọ́n máa ń gbà pé gbogbo nǹkan lówó lè ṣe. Ojú máa ń ti owó ń gbà mí. So ẹni tó ń wò mí, ẹni tó ń wò mí, tó bá jẹ́ ọ̀rọ̀ náà rán mi sí kí n fún ọ níjọba ọ̀run, kọ́kọ́ ọ̀rọ̀ kọ́ ní Jésù náà. Tó bá jà ń bá tẹ̀lé torí ẹjọ́ ṣé bá rí ìjọba ọ̀run, ẹ má bínú olóòtú o.
Àgbáyé.
Ṣé máa rètò yìí, ẹ rí ìgbà tá a bá parí ẹ̀ tán, ẹ rí tọ́lọ́ máa ṣe. Ọ̀tọ̀ níjọba ọ̀run, ọ̀tọ̀ ní prosperity kì í o, ọ̀tọ̀ ní ìbùkún o, ọ̀tọ̀ ní miracle o. Ènìyàn lè ṣe miracle ó ní ìbùkún kó má dé ìjọba ọ̀run o. Mo dẹ̀ fẹ́ gbogbo àjọ délé ológo. So ẹ bá fẹ́ pè mí, ẹ ló sà kí ni ẹ àǹdẹ́sẹ̀ máa rárá lóyìnbó nínú àwọn tí kì í gbọ́rọ̀ jù láyé, àwọn lóyìnbó jẹ́ number one. Tẹ bá ní kan jí lóru, kan ka sáàmù báyìí, kan sì kan báyìí, wọn wá condition máa sọ ẹ daddy, ẹ jọ, ẹ bá mọ̀ pé condition ló fẹ́ wá fún èmi, kó jọ̀ ọ́.
Kó má message.
Kó má tiẹ̀ ní ìtí ẹ̀ fẹ́ gbọ́ first note tiẹ̀ lórí set mi, mi fẹ́.
Kò dáa, ẹ dẹ̀ tún jẹ́ kí wọ́n yé.
Tàbí lómi ka sáàmù lásán sómi alótìtù ti mú jù. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mo ní lọ́wọ́. So ọ̀pọ̀lọpọ̀ ló fogun jara wọn. Ẹlòmíì gan lọ́wọ́ rẹ̀ ló ìbò dúró sí. Ẹlòmíì ojúràn ojúràn ló yọ lọ́bẹ̀, ṣùgbọ́n Jésù ẹlòmíì ò ní. Ṣùgbọ́n tá a fi parí ètò ni wípé gbogbo ohun tó máa yà sọ́dọ̀ wa tó ń jẹ́ adélé ológo, Ọlọ́run yóò yà sọ́dọ̀ wa.
Àmín. Àmín.
Bàbá ẹ̀ àti mọ̀ o, àtúntì sàmì ẹ̀ dáadáa o. Ohun tèmi àti máa ní tí ó gbé àkókò níwájú Jésù, Ọlọ́run jẹ́ àní.
Àmín.
Tó bá jẹ́ pé ilé ni mo máa kọ́, ìlú òyìnbó mo máa lọ níbi iṣẹ́ ìrẹsẹ̀ yìí, ó pè mí ìsọjí ìsàlẹ̀ gan, ìsọjí Nàìjíríà gan, mo ti yànjú ẹ̀ ní. Ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé.
Mo tún fẹ́ para sórí bàbá kan sà, wòlíì ni sà. Ẹ bá jẹ́wọ́ ní akọni ìjìnlẹ̀, ẹ bá jẹ́wọ́ ní àgbànú ẹ̀mí ló lè mọ̀, wòlíì l'Adébáyọ̀ sà. Tó ní bá ti bẹ̀rẹ̀ sẹ́rẹ̀ sẹ́ máa gba passport lóyìnbó. Irọ́ ìṣe yẹn ló kàn o. So ẹ jẹ́ ká ní Jésù ní kókó.
Ó dáa.
Ká dẹ̀ máa àwa yúùtù ẹja gbáradì fún ìsọjí kẹyìn ní CAC ilé ìsàtọ́lọ́run fi wá sí làwọn àti wa ti kó l'Àbújá. So orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa ṣe kíni, yóò máa bá yín gbé. Nípa ọ̀rọ̀ ti nọ́mbà, ìjà fọ̀rọ̀ nọ́mbà lẹ̀.
Ẹ fẹ́ pé nọ́mbà.
Bàbá, ẹ fọ̀rọ̀ nọ́mbà lẹ̀. Eléyìí tá a sọ yìí, tó bá ẹ bá kò fẹ́ rí ìṣì mi, tó bá kò ní Jésù kò fẹ́ rí ìṣì mi, ó mọ nọ́mbà ẹni tó ilé iṣẹ́ yín, ọmọ nọ́mbà yín, tó bá pè wọ́n á rí nọ́mbà láti lélẹ́yìí tí mo kọ́ sí mi lè rí nọ́mbà.
Ìdí táwa fi ń béèrè ẹ̀ lélẹ́yìí, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ètò tá à ń gbé jáde ní gbogbo ìgbà.
Má kọ́ tiẹ̀.
Yàtọ̀ sí pé a sọ pé káwọn èèyàn pe nọ́mbà wọn síta, tí wọ́n á pe nọ́mbà wọn síta, wọ́n á tún sì máa pè wá. À ní pé bí wọ́n ṣe pè wọ́n ò dáa, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà èèyàn máa ń busy. Lónìí báyìí, àmì course tí mo ti gbà bí mo ṣe ń drive bọ̀. So gbogbo nǹkan yẹn, ó lè dàbí pé kó lè lọ lónìsàn ni mo ṣe ń sọ pé ìbá dáa kẹ́ pé nọ́mbà yín síta. Ó ti ń yáwọn èèyàn ju ibi tí mo sọ dé lọ. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, àwa náà lọ sọ́tún sósì lọ́tùn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ àti bá ti bẹ́ẹ̀ lọ́wọ́ mi mímọ́, òfin tó wà ní nọ́mbà tèmi ni wípé má text message sí mi o. For now, gbogbo pa mi ti fi yẹn lẹ̀ sàbújá. Mi dẹ̀ ti settle down orí òkè tá a ti fẹ́ gbọ́ Jerusalem City sílẹ̀. Wọ́n á fẹ́ bá mi sọ̀rọ̀, send voice note sí mi lórí nọ́mbà tó bá tàsìkò. Hello, ẹnbọ̀d bá dẹ̀ fẹ́ jẹ́ kí n reply padà pẹ̀lú voice note mi, ó di lóru.
Ó di lóru.
Ó di lálẹ́. Hello sir.
Àgbọ́yé.
Ẹnì kejì mi tẹ́ ń wò yìí, ìsọjí ó yẹ kí mú lọ bẹ̀rẹ̀ sí ìsọjí kan wà tá a fẹ́ sí ní oṣù kẹrin tá a máa ṣe, màá mú ìdébẹ̀. Iṣẹ́ tó ń bẹ ní ọ̀run mo ṣe wà bí iṣẹ́ bàbá General Evangelist, bí iṣẹ́ bàbá Adébáyọ̀ ni iṣẹ́ wà lọ́rùn tèmi. Tí wọ́n á ti pé kan ẹlòmíì dẹ́ bàjẹ́ kí mi dẹ̀ ẹ sọ tí wọ́n dẹ̀ wojú mi dáadáa. Èmi ò lọ léèwé dé ipá kan máa form media kan léyìí pé Prophet Bíọ́dún ní kan send owó sóun èso tó kàn mí o, torí gbogbo ètò yẹn lèmi fẹ́ sá fún.
Bó bá jẹ́ èèyàn mẹ́ta mẹ́rin lọ́nà fẹ́ kí n túlẹ̀, tán bá pe nọ́mbà yín, sọ pé màá tá ti bẹ̀ mọ̀ wọ́n, sọ pé nọ́mbà wà wí ẹ̀, Ọlọ́run náà wà wí ẹ̀, bóyá ká filẹ̀ báyẹn. Tèmi yé mi o. Torí ẹlòmíì wọ́n tán pẹ́ ikọ́ gan, ikọ́ kan wà láti mo mi ìmọ̀ bọ́ ṣe ń blọọkù láì kan ní Jésù. Gbogbo lọ́jọ́ tí ń gbọ́rọ̀ ètò yìí, mo gbàdúrà fún yín, tó bá ti ní Jésù, tó gbà lólúwa tó lùgbàlà rẹ, kò sún kò ṣọ́ọ̀ṣì ò sí lọ́run o. Kọ́ńtà kan máa ta yín pé irọ́ náà ń pa ó lè lọ sẹ̀lẹ̀ kọ́ lọ́run bẹ́ẹ̀, Ọlọ́run kérúbù Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run rán mi pé wá jẹ́ kérúbù lẹ́ẹ̀kẹ́ lọ, màgbà kérúbù ẹ̀ lọ. Ọlọ́run rán mi kí wọ́n máa torí kí wọ́n máa ba sẹ̀lẹ̀ jẹ́, kí wọ́n máa ba CAC jẹ́, ṣùgbọ́n CAC inú CAC lọ́lọ́run ti fẹ́ lóhùn bẹ́ẹ̀ ló ní kí n ti sọ́jí.
Ó dáa.
So gbogbo ènìyàn, ẹ̀já wa Jésù kádẹ́wọ̀jọba ọ̀run.
Ó dáa, ẹ ṣeun. Ẹ wá bá wa kí àwọn tó ń wò yín lẹ́ẹ̀kan sí, kẹ́ sì dárúkọ yín.
Orúkọ náà lẹ́ẹ̀kan sí ni Prophet Evangelist Odúbánjọ Adéníyì, tí mo wà ní Christ Apostolic Church. Àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú yín.
Àmín. Tó Yorùbá wípé mọ̀ọ́dé-mọ̀ọ́gẹ̀ ìpé ìpéjú lálá fìlà, bí fìlà bá kọjá pé ìpéjú á di baba ṣé ò sí nǹkan. Mo máa ń dáṣà kan, gèlè gan kò gbọdọ̀ kọjá pé ìpéjú, bó bá kọjá pé ìpéjú wá ní mọ̀mọ́ ṣé òsì ṣòro o. Tọ̀ ẹja máa sẹ́nu rómi tá a bá dé yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó yá o, ẹ máa ṣíà ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ lọ́wọ́ ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon
Ó gbààyè, òun ni ẹ máa wò.